Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú kàtúkà ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ẹgbẹ́ MACBAN ti bẹ̀rẹ̀ sí ní wí fún ààrẹ Muhammadu Buhari báyìí wípé ó ti fọwọ́ ẹ̀yìn gbá wọn sẹ́gbẹ́ kan láti ìgbà tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn Adeleke ti padà sọ̀rọ̀ báyìí látàrí bí àjọ DSS ṣe yọ àwọn òṣìṣẹ́ wọn kúrò lọ́dọ̀ rẹ̀. Àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí bẹnu àtẹ́ lu bí gómìnà ìpínlẹ̀ Ògùn ti ṣe kọ̀ láti sanwó oṣù kọkànlá fún wọn. Àwọn ajínigbé kan ti padà jí oníṣòwò kan gbé gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Àwọn mẹ́ta kan ti padà gbẹ́mìí bẹ́ẹ̀ àwọn 12 tún ṣèṣe nínú ìkọlù ọkọ̀ kan léyìí tó wáyé ní ìpínlẹ̀ Ondo. Àwọn tí ó jẹ́ agbésùnmọ̀mí kan ti ṣe ìkọlù sáwọn èèyàn ní ìpínlẹ̀ Enugu, gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina ti padà gbégbá orókè gbafẹ́ lọlé báyìí lẹ́yìn ìgbà tó na ti Faransé nínú ìdíje ti FIFA èyí tó wáyé ní Qatar lánàá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ tí a mọ̀ sí Miyetti Allah Cattle Breeders ti jẹ́ kó di mímọ̀ báyìí fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ńṣe ni ìjọba ààrẹ Muhammadu Buhari ti padà fọwọ́ ẹ̀yìn rọ́ àwọn tì sí ẹ̀gbẹ́ kan o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ náà tó ń ti ààrẹ pátápátá ìyẹn Bàbá Uthman Ngelzarma ló ń padà ń jẹ́ kọ́rọ̀ náà di mímọ̀ báyìí ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá wípé níṣe ni ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ọ̀gbìn lásán gẹ́gẹ́ bí ọ̀kúnkúndùn, àmọ́ tó mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú sísin ẹran nílẹ̀ yìí sí ẹ̀gbẹ́ kan. Ó pé pẹ̀lú bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe pa láṣẹ pé kí báǹkì àpapọ̀ lábẹ́ nǹkan tó ń pè ní Anchor Borrower ni wọ́n ti kówó lé tó pọ̀ tùlùtùlù fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ọ̀gbìn nílẹ̀ yìí, àmọ́ tó gbọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú mísìn àwọn nǹkan nílẹ̀ yìí sí ẹ̀gbẹ́ kan. Wípé ààrẹ Muhammadu Buhari ló fi àwọn tó ń da ẹran nílẹ̀ yìí sí ẹ̀gbẹ́ kan tí ó sì kó owó tùlùtùlù sínú gbígbin nǹkan lórílẹ̀ Nàìjíríà. Wọ́n pe owó lé ìtótó 500 bílíọ̀nù náírà ló ti padà kó sínú ohun sísìn tóun ti ohun tó ní ṣe pẹ̀lú gbígbìn nǹkan nílẹ̀ yìí, àmọ́ sísìn nǹkan ní òró kankan rárá àti rárá ni. Ọ̀gá àgbà náà tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn léyìí tí wọ́n ń sin ohun léyìí tí àwọn èèyàn ń jẹ nílẹ̀ yìí, ìyẹn àwọn màálù, lé pé wọn ò kàwé rárá, àmọ́ tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kọ̀ láti ṣe ìrànwọ́ fún wọn. Ó pé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló yẹ kí wọ́n tètè mọ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ọ̀sìn ló mọ́ púpọ̀ wọlé tó sì wà ní ìkẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ìyẹn Adémọ́lá Adélékè ti padà sọ̀rọ̀ báyìí lẹ́yìn ìgbà tí àjọ DSS ti padà kó àwọn òṣìṣẹ́ tòun ti àwọn òṣìṣẹ́ wọn kúrò báyìí lẹ́nu iṣẹ́ ní ilé ìjọba náà. A gbọ́ báyìí pé àwọn òṣìṣẹ́ ti DSS náà ló ṣàdédé kúrò lẹ́nu iṣẹ́ lẹ́yìn ìgbà tí aáwọ̀ kan wáyé ní ilé iṣẹ́ ìjọba lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n pe àjọ DSS náà ni wọ́n sọ pé àwọn kan sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí ní ọ̀dọ̀ gómìnà náà ní àárín ọ̀sẹ̀ lẹ́yìn tó lọ yìí. A gbọ́ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún gómìnà náà tí wọ́n ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé aáwọ̀ kékeré kan ló kọ̀ déédéé wáyé láàrin àwọn ọlọ́pàá tó ń ti àjọ DSS léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà o. Ó pé lọ́ọ́lọ́ọ́ báyìí àwọn ṣetán láti lọ sí ìlú Àbújá láti lọ bá àjọ DSS náà sọ̀rọ̀ káwọn sì yanjú ọ̀rọ̀ náà ní tùbíǹdùbí o. Àwọn òṣìṣẹ́ lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn ti bẹ̀rẹ̀ sí ní bínú báyìí Fàákékọ́rí látàrí bí wàhálà tóun ti ìdààmú bí gómìnà ìpínlẹ̀ Ògùn ti ṣe kọ̀ láti sanwó oṣù fún wọn báyìí o. Àwọn òṣìṣẹ́ náà lọ pé ó yẹ kí gómìnà náà dẹ́kun láti máa pa àwọn sínú látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti san owó oṣù kọkànlá fún àwọn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Wọ́n ní pé ó kéré jù ìdá 95 níye ni wọ́n ti kọ̀ báyìí láti gbowó oṣù kọkànlá tọdún tí a wà yìí, táwọn ò sì tí ì mọ̀ bí àwọn yóò gba ti oṣù kejìlá léyìí táwọn wà ń bẹ̀ yìí o. Òṣìṣẹ́ kan léyìí tó padà sọ̀rọ̀ fáwọn oníròyìn àmọ́ tó kọ̀ láti dárúkọ rẹ̀ ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ léyìí tó ṣiṣẹ́ ni wọn ò tí ì rówó oṣù kọkànlá gbà, tó sì jẹ́ wípé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà ni wọn ò tí ì rí nǹkan kan gbà bákan náà o. Ó pé ìgbé ayé léyìí táwọn òṣìṣẹ́ tó ń ti òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Ògùn ń gbé ló jẹ́ pé kíní ọ̀hún ó ti ń fa wàhálà tó sì ti ń fa ìkànmi lóminú báyìí o. Ó tẹ̀wájú wípé tẹ́lẹ̀ rí àwọn rò bóyá wàhálà léyìí tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé léyìí tó kọlu orílẹ̀-èdè Nàìjíríà ló ń fa kíní ọ̀hún, àmọ́ àwọn ti mọ̀ báyìí wípé ìjọba fúnra wọn ló kọ̀ láti san owó náà fúnra wọn. Ó pé àwọn òṣìṣẹ́ léyìí tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ ló ti gba owó oṣù wọn, àmọ́ tó jẹ́ pé àwọn táwọn jẹ́ òṣìṣẹ́ ti ìjọba ìpínlẹ̀ ni wọn ò tí ì sanwó oṣù fún báyìí o. Ó pé ó ṣeé ṣe káwọn padà bọ́ta ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ náà bí kinní ọ̀hún bá tẹ̀wájú wọdún 2023 o. Àwọn ajínigbé kan ti padà jóníṣòwò kan gbé báyìí ní ìpínlẹ̀ Ondo gbẹ ẹ̀mí lẹ́nu rẹ̀. Àgbọ́ báyìí wípé ẹnìkan tí a mọ̀ sí Augustine Okoye léyìí tí ó jẹ́ oníṣòwò kan tó ń gbé ní agbègbè tí a mọ̀ sí Ugbe ní ìjọba ìbílẹ̀ Àkókò East léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo ló mà jẹ́ wípé àwọn ajínigbé kan ti ṣàdédé gbé tó sì gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Àgbọ́ wípé òǹtọ̀hún ló ń ta àwọn ohun ìṣúra kan ní agbègbè tí a mọ̀ sí Ìkàrẹ́ Àkókó léyìí tó yẹ pé wọ́n ṣàdédé gbé lágbègbè náà tí wọ́n sì gba owó lọ́wọ́ rẹ̀, àmọ́ tó padà gba ẹ̀mí lẹ́nu rẹ̀ o. Ẹni tí ń ṣe ìyàwó Òkóyè náà léyìí tí wọ́n jí òun náà gbé ló ń jẹ́ kó di mímọ̀ wípé ojú náà kan tí a mọ̀ sí Ìṣùà Ìṣẹ́ Àkókó léyìí tó ń bẹ ní agbègbè náà lẹ́gbọ́n wọn ti padà jí arákùnrin náà gbé, àmọ́ lẹ́yìn ìgbà tó gbowó lọ́wọ́ àwọn ẹbí rẹ̀ ló tún gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ìyàwó rẹ̀ náà tí a mọ̀ sí Bọ́lájí ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni wọ́n ti gba ẹ̀mí lẹ́nu rẹ̀ kó di pọ́n padà gbóhùn ọ̀hún dé ibi tí àwọn ajínigbé náà wà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ló ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn àmọ̀tẹ́kùn tó ń ti àwọn ikọ̀ fìdílàntẹ́ kan ló ti wà ní igbó báyìí láti jẹ́ kó di mímọ̀ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́ òkú arákùnrin tí a mọ̀ sí Òkóyè náà pẹ̀lú àwọn àti làwí lẹ́yìn tó gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ní ìpínlẹ̀ Ondo bákan náà, wọ́n pé èèyàn mẹ́ta ti padà gbẹ́mìí lẹ́yìn tí ìjàmbá ọkọ̀ kan wáyé ní agbègbè náà ní ìpínlẹ̀ ní ọjọ́ Sunday o. Wọ́n pé ọkọ̀ bíi méjì kan ló ṣàdédé ṣe ìkọlù síra wọn ní agbègbè ọjà kan lè tó ń bẹ ní Ṣàṣà ní ìlú Àkúrẹ́ Ọ̀wọ̀ ní ìlú Ondo. Wọ́n pé ọkọ̀ Toyota Sienna kan pẹ̀lú Hummer bus kan ló ṣàdédé ṣe ìkọlù síra wọn nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pé èyí ló padà fa ọ̀wọ̀ọ̀wọ̀ lẹ́yìn ìgbà táwọn kan náà ká lébò wípé ọkọ̀ kan ló Ṣàdé sáré àsápajúdé lẹ́yìn tó padà fa wàhálà náà o. Wọ́n pé ẹni tí ń wakọ̀ Toyota Sienna náà pẹ̀lú àwọn bíi méjì kan lọ́gbọ̀n míì nínú ìṣẹ̀lẹ̀ náà. Ẹnìkan lẹ́yìn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà padà náà ká lébò sí pé ẹni tí ó wa ọkọ̀ Toyota Sienna náà òun gan ló sáré àsápajúdé ọ̀hún látàrí bí ó ti ṣe gbìyànjú láti la ọkọ̀ kan kọjá nínú wàhálà náà o. Wọ́n pe ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ FRSC ní ìpínlẹ̀ náà, ìyẹn Ezekiel Sonala, ló padà ń jẹ́ kó di mímọ̀ wípé yàtọ̀ sí èèyàn mẹ́ta léyìí tó gbẹ̀mí, èèyàn 12 náà tún ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n pé àwọn bíi mẹ́ta ọ̀hún tí wọ́n gbẹ̀mí lọ ti padà gbé òkú wọn báyìí lọ sí ilé ìgbókùsí léyìí tó bẹ ní ìlú Àkúrẹ́, àmọ́ táwọn 12 ọ̀hún ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí nílé ìwòsàn. Ọ̀pọ̀lọpọ̀ ni ó ti gbẹ́mìí báyìí ní ìgbà táwọn míì ṣèṣe nínú ìkọlù kan léyìí tó wáyé ní agbègbè Eha Amofo ní ìjọba ìbílẹ̀ Isi Uzo ní ìpínlẹ̀ Enugu. Àgbọ́ báyìí pé èyí ló wáyé lọ́jọ́ Sunday lẹ́yìn ìgbà táwọn Fúlàní darandaran kan ṣàdédé ya wọ agbègbè náà. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ó ti padà gbẹ́mìí báyìí ní déédéé ọwọ́ àárọ̀ lẹ́yìn ìgbà táwọn Fúlàní kan ṣàdédé ya wọ ibẹ̀. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ẹbí ló ti padà bẹ̀rẹ̀ sí ní máa wá àwọn ará wọn báyìí lẹ́yìn ìgbà tó pọ̀lọpọ̀ tó bẹ̀rẹ̀ sí ní sá wọnú igbó ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé o. Wọ́n pé agbègbè náà ni ó ń bẹ ní ìlú Enugu, Lẹ́yìn ìgbà táwọn kan tó yẹ tó wà ní ìpínlẹ̀ Benue ya wọ agbègbè náà láti ṣe ìkọlù sí wọn bẹ̀ o. Ròyìn ṣàlàyé wípé àwọn ikọ̀ fìdílàntì kan lẹ́yìn tí ó padà ṣe ìkọlù padà sáwọn àti láàwí náà ló padà fà á kí wọ́n padà sá kò lágbègbè náà o. Ẹni tí í ṣe ọ̀gá àgbà tó ń ta agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè náà, ìyẹn Daniel Ndukwe, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé, àmọ́ àwọn ti kó àwọn ọlọ́pàá tó ń ti àwọn ológun nílẹ̀ yìí lọ ságbègbè náà kí wàhálà ọ̀hún kó ba lè wálẹ̀ pátápátá o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Argentina ti padà gba ife lọlé báyìí lánàá lẹ́yìn ìgbà tó na torílẹ̀-èdè Faransé nínú ìdíje ti Qatar lẹ́yìn tí wọ́n gbà o. Àgbọ́ báyìí wípé ife lẹ́yìn tí wọ́n gbà náà ló ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe gbá bọ́ọ̀lù ọ̀hún lánàá. Àgbọ́ wípé ikọ̀ náà ló kọ́kọ́ gbá àmì 3-3 síra wọn ní ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìdíje náà lórí ti pápá tí a mọ̀ sí Lusail Stadium. Àgbọ́ wípé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Lionel Messi tó wọ́n ti Angel Di Maria ló kọ́ gbá bọ́ọ̀lù méjì wọlé fún ikọ̀ tiwọn, kó di pé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Kylian Mbappe náà tún padà gbá bọ́ọ̀lù míì wọlé kíkì ní ọ̀hún tó di pé wọ́n sún síwájú sí i. Ìròyìn tẹ̀wájú báyìí wípé agbábọ́ọ̀lù Messi ló tún padà gbá bọ́ọ̀lù míì wọlé tí kìíní ọ̀hún padà di àmì 3-3 fáwọn ikọ̀ méjèèjì o. Ìròyìn tẹ̀wájú pé lẹ́yìn rẹ̀yìn kìíní ọ̀hún padà wọ ìpele ti pẹ̀nátì lẹ́yìn tó wá padà ń fà á tí àwọn méjì padà fi ní àmì 4-2 o. Ìròyìn ṣàlàyé báyìí wípé ikọ̀ Argentina ló padà gbégbá rókè lẹ́yìn rẹ̀yìn. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmú wa fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i. Àjọ MACBAN ti bẹ̀rẹ̀ sí nàka lébù sí ààrẹ Muhammadu Buhari báyìí pé níṣe ni ó fọwọ́ ìyìn rá wọn sí ẹ̀gbẹ́ kan láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ìṣèjọba rẹ̀. Adeleke ti padà sọ̀rọ̀ lórí bí àwọn àjọ DSS ti ṣe yọ àwọn òṣìṣẹ́ wọn kúrò lẹ́yìn iléeṣẹ́ ìjọba rẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ sí ń bẹnu àtẹ́lu gómìnà ìpínlẹ̀ náà látàrí bí ó ti ṣe kọ̀ láti sanwó oṣù kọkànlá fún wọn. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Argentina padà gbégbá rókò gba ife wọlé báyìí lánàá lẹ́yìn ìgbà tó na torílẹ̀-èdè Faransé nínú ìdíje lè tó wáyé lánàá nílẹ̀ Qatar o. Ẹ má gbàgbé láti pẹ́ tẹ̀lé wa lórí àwọn òkú wa gbogbo. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi títí gbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.